Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀ ń darapọ̀ mọ́ wa ni, a fẹ́ kẹ́ ẹ subscribe kẹ́ ẹ lè máa jẹ gbádùn gbogbo ṣe ń lọ lágbo òṣèré. Ó yá, ẹ jẹ́ ká sojú abẹ ní.
Gbogbo ọmọ kú òtún òjíire bí. Àánú Olódùmarè, àánú Ọlọ́run alààyè kò ní fi wá sílẹ̀ nígbà kọ̀ọ̀kan. Bí ò ní ṣẹlẹ̀ sí wa, kò ní ṣẹlẹ̀ sẹ́bí wa. Ìbànújẹ́ ó kéré ó tóbi kò ní kàn wá. Àkàndọ̀rọ̀ Awíkonko ló kọ́ mi. Mo kí apá kú sẹ́pá kú àtàárọ̀. Bó lọjà lónìí, sáà rájé jẹun, àmọ́ rájé jẹun láṣẹ Èdùmàrè. Well, àrùn tó sojú ìlú ọ̀farasin, àwo tá a ṣe ń nu ẹnìkan ní jáwo. Ọ̀rọ̀ ikú obìnrin onítíátà yìí, òun náà ni àwa láti wá sọ̀rọ̀ lé lórí. Tèmítọ́pẹ́ Ọ̀ṣọ́bà, àwọn àṣírí tó tú lẹ́yìn ikú ẹ̀ ló fa sábàbí ikú ẹ̀, torí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n ń sọ àhesọ ọ̀rọ̀ káàkiri. Ẹ mọ̀ pé tíṣẹ̀lẹ̀ bá ti ṣẹlẹ̀, òní wọ́n máa wí, ẹlẹ́yìn ọmọ sọ tiwọn. Bẹ́ẹ̀ èèyàn bá wà very careful àti rókòdoro ọ̀rọ̀ gbámú yóò nira lọ́pọ̀ gbà. Àwọn kan ní àìsàn jẹjẹrẹ ọyàn ló pa á. Àwọn kan ní ọkọ rẹ̀ ló lù pa. Oríṣiríṣi àhesọ ọ̀rọ̀ ńlọ ń ṣẹlẹ̀ káwọn ẹbí ẹ̀ tó jáde pé ẹ má mọ́ mu lómu o, àìsàn jẹjẹrẹ ọyàn kọ́ ló pa á. Ṣe mọ̀ wípé bá a níyàá là ń hun, kò sẹ́ni tí ń hun síyà oníyàá. Bẹ́ẹ̀ bá ń pẹ́ lágbájá ò sábíamọ́, tàmẹ̀dùn yìí sábíamọ́, ẹ béèrè lórí ìta wọn fẹ́ sábíamọ́ lé lórí. Òye tó yé wa ni pé obìnrin ní sáré lórí ọmọ ńlá fi pè wọ́n lábíamọ́. Ọkùnrin náà máa sáré lórí ọmọ, ẹ má sì mí gbọ́, ṣùgbọ́n náà tí gbogbo wa ń gbà sáré lórí ọmọ yà lọ́tọ̀ọ̀tọ̀. Wọ́n bá gbé kán fẹsẹ̀ lé tó nǹkan, obìnrin ní gbọ́mọ lọ́wọ́ mú tí ó fẹsẹ̀ lé tọ̀ ọ́. Láwọn àkókò kan bọ́ bá yẹ kóbìnrin ó gbàjẹ́ nítorí ọmọ, wọn á máa gbà á. Pójú kan ìpa ojú kan rèé, kíkú ọmọ gbà á pa má wọn lọ́wọ́, kárùn ọmọ gbà ṣe má wọn lọ́wọ́. Wọ́n ràgàbo ọmọ wọn bádìí ẹ ṣe ràgàbo ẹyin rẹ̀. Ṣùgbọ́n báládì ò sí ńlẹ̀, mo ibọ́ ọmọ wọn, wọ́n ní jogún ẹbu. Ó wà very very unfortunate. Ìyá tó bí Tọ́pẹ́ ọ̀dàgbà tó yẹ jáde láyé, bàbá tó bí ọ̀dàgbà tó yẹ jáde láyé, Tèmítọ́pẹ́ ọ̀dàgbà tó yẹ jáde láyé. Gẹ́gẹ́ bí ohun tí Tèmítọ́pẹ́ sọ, ó lóun nìkan ṣoṣo ń gírò níyà àti bàbá bí. Bàbá ẹ̀ ò pé 40 tàbí kọ́mọ́lélógójì dáindáin tó fi jọ́lọ́ nípè. Ìyá náà ò pógójì tàbí kọ́mọ́lélógójì dáindáin tó fi jọ́lọ́ nípè. Ó túmọ̀ sí pé kògbókògbó ayé wọn ni wọ́n jáde láyé. Ọmọ kékeré ní Tèmítọ́pẹ́ wà tó fi pàdánù àwọn òbí ẹ̀. So bí ọ̀bá dẹ̀ sóní nǹkan ń bẹ̀, wọn ò fi gbá gbọ́ ọmọ rẹ lórí o. Kọ́lọ̀ wọn mọ̀lẹ́ ẹlẹ́rù kúrò nídìí ẹrù rẹ̀. Àdúrà tí takọtabo ọmọ gbànú, torí pé ojú mẹ́rin ní bímọ, ìgbà ojú ní wo ni Yorùbá wí, kò gbọ́dọ̀ di tójú méjì. So ọba gbogbo alójijì bó ṣe fò sánlẹ̀ tó kú, ikú rẹ̀ la gbọ́ àgbọ́ àìsàn. Wọ́n bá péré tí àwọn èèyàn ń lọ lè mọ̀ pé ń ṣàìsàn. Ṣe wá rí wa bú ni agbájé lówó babẹ̀ lóògùn, àǹfààní mọ̀lẹ́bí wọn nìkan ni. Òkú tí ì ṣe tẹ́ ní ọjọ́ tọ̀fọ̀, ẹ ń bá mọ lákàn bí kò ní fi bẹ́ẹ̀ mú mi. Ẹ ń bá súnmọ́ yàn ní mọ n tí ń ṣẹlẹ̀ sẹ́nìkan. Àkàndọ̀rọ̀ Awíkonko, ọ̀pọ̀ àṣírí ń bẹ tí wọ́n tú lálẹ́ yìí.
Lórí ọ̀rọ̀ ikú arábìnrin ọ̀hún, ọkọ àfẹ́sọ́nà rẹ̀ táwọn kan ń pè lọ́kọ rẹ̀, ọkọ rẹ̀, ọkọ rẹ̀, wọn ò tí ì fẹ́ra wọn. Èmi nígbàgbọ́ pé arákùnrin ọ̀hún lẹ́jọ́ jẹ́. Yes, ọlẹ́jọ́ jẹ́, bàbá wò dáadáa. Ẹlẹ́ẹ̀kejì ò ní wípé ẹni tí Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà ń gbé lọ́dọ̀ rẹ̀ kí títán ó tó dé, tí wọ́n ń pè ní hairdresser, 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 òun náà lẹ́jọ́ jẹ́. Yorùbá lásọ tọ́kàn gòségùn wọ́n ń pè ń jẹ̀pẹ́. Ọ̀rọ̀ tákù arapa bá sọ, òde ọ̀run ló ti wá. Bàbá pé èèyàn tó rí Tọ́pẹ́ kàn ẹ̀, arábìnrin hairdresser yìí lọ́wọ́ ó jẹ́ kan nínú àwọn tó rí Tọ́pẹ́ kàn ẹ̀. Ìdí ni pé wọ́n jọ ń sùn, wọ́n jọ ń jí ni. Ọ̀dọ̀ rẹ̀ ní Tọ́pẹ́ ń gbé. Èmi ò wá mọ bí ìṣòro rẹ̀ ṣe le tó tó ìdí pé kò rówó gbalé. Ó ń scott lọ́dọ̀ hairdresser tí ń bá ṣerun. Bó bá sì sunkún síta, àwọn èèyàn pariwo. Lóòótọ́, ńgbà tó láìsàn jẹjẹrẹ ọyàn, ó ké gbàjarè ta, àwọn èèyàn jáde láti dìde ìrànlọ́wọ́. Àkọ́kọ́, ṣé ẹ gbàgbé pé òṣèré orí ìtàgé ni? Tán bá sọ pé èèyàn mojú òwò tí ń ṣe, Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà mojú òwò eré orí ìtàgé pọ̀. Ọ̀kan nínú àwọn obìnrin tó dáa nílànà yẹn ni. Ojú rẹ̀ ọ̀sápamọ́, ìlú mọ̀ọ́ká ni, àwọn èèyàn mọ̀ dáadáa. But unfortunately, kòkòrò ọ̀já gbádùn obì tó gbó. Ikú yọwọ́ ẹ̀ nínú àwo tangaran. Tèmítọ́pẹ́ òpó òun ọ̀jẹ̀ mọ́ o. Ikú lọ yọwọ́ ẹ̀. So having said that, àwọn circumstances kan wá surround ikú Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà tó gba ìwádìí ìjìnlẹ̀, ìfimúfínlẹ̀ dáadáa. Lára rẹ̀ ni pé àwọn èèyàn kan sọ wípé wọ́n gba ₦50 million lọ́wọ́ ẹ̀. Tá ń gba 50 million? Wọ́n lọ́kọ àfẹ́sọ́nà rẹ̀ ni. Tọ́pẹ́ fúnra lára ẹ̀ sọ̀rọ̀ pé ọkọ àfẹ́sọ́nà òun, ó ní káwọn ó dàbí ọgbọ́n, káwọn ó pretend bí ẹni pé àwọn ò jọ sí mọ́. Ó wà very very unfortunate. Ṣé é ṣe pé nǹkan tó ń ṣe network báyìí o, kò yé mi o. Ok, pé káwọn ó dàbí ọgbọ́n, káwọn ó ṣe bí ẹni pé àwọn ò jọ sí papọ̀ mọ́. So with that, ó sọ Tọ́pẹ́ sólùkòlóńbó. N ò ní fẹ́ gbẹnu wọn sọ̀rọ̀, màá fẹ́ kẹ́ ẹ gbọ́rọ̀ lẹ́nu tiwọn gangan. Ńbẹ́nu oníkàn ńlá tí gbọ́ pọ́n, ńbẹ́nu ọlọ́fà láti gbọ́ mọ́tá. Ẹ̀já gbọ́rọ̀ lẹ́nu Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà gangan fúnra lára ẹ̀. Ok, ẹ̀já gbọ́rọ̀ lẹ́nu ọkọ ẹ̀.
Wow, so sorry about that. Ẹ lórí surgery, ẹ jẹ́ kí n lọ síbẹ̀. Ẹ má gbàgbé pé arábìnrin late Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà yìí náà, wọ́n fìgbà kan ṣàwọn àìsàn kékeré kan sẹ́yìn tó dẹ̀ ní ṣe pẹ̀lú surgery. Àwọn èèyàn dá ₦30 million fún wọn gẹ́gẹ́ bí àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ. Wọ́n ní wọ́n kówó yẹn fún tẹ̀ fi kan church. Ṣé lóòótọ́ ni?
Àkọ́kọ́, máa kọ́kọ́ sọ pé 30 million, ta ló ní figure, like evidence pé owó yẹn gbọ́ngàn pé 30 million? One, kì í ṣe account mi lọ́sẹ̀ yẹn sí account ẹ̀rọ, but ta ló ní? The only thing tí mo mọ̀ ni pé people give her money. Somebody like Mike Adenuga gave her money, and it was a check, not into my account, to her account.
Eh?
So
But do you have access to that money?
No, I never had access to her money.
Ẹ ẹ access sí owó ẹ̀ rí? Kò dẹ̀ kó Owó kankan fún yín láti kan church? No, no, because àwọn nǹkan tí wọ́n ń sọ ni Àwọn nǹkan àwọn ẹ̀rọ.
Ó yé mi. Àwa náà gbọ́, àwa náà gbọ́. Church eléyìí, I met Tope like 2 years ago. This church is going to be 20 years this year. So báwo ló ṣe wá jẹ́ pé owó ẹ̀ la fi máa kan church?
Ìpele wo ni church yìí wà nígbà tí arábìnrin Tọ́pẹ́ máa wọnú jọ yìí?
This church is complete now, like complete.
Olùṣọ́.
Church wa.
Ẹ jẹ́ kí n béèrè ọ̀rọ̀ yìí, níbo ni mọ́tò Tọ́pẹ́ wà, Lexus 350?
Òun ló drive kọ ẹ̀ jáde ìgbà tó ń lọ.
Fún ara ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Níbo ló sọ fún yín pé òun gbé mọ́tò yẹn lọ?
Ìpẹ́rù ló ń lọ sẹ́ẹ̀.
Ó dágbére fún yín?
Bẹ́ẹ̀ni.
Ẹ ẹ̀dẹ̀ fojú mọ́tò yẹn láti gbà yẹn mọ́?
She left on a Sunday until ìgbà tó padà wá sọ́dọ̀ ọ̀rẹ́ ọ̀dọ̀ lady tó ń bá ṣerun yẹn.
Ìyẹn ẹ̀jẹ̀sà yẹn?
Ìyẹn jẹ́ ẹ̀sà yẹn.
Tálẹ̀ mọ̀mọ́ nípẹ̀rù?
Mi ò débẹ̀ rí.
Ẹ̀
ọ̀dọ̀ àwọn mother side ẹ̀ ni. Mo ò débẹ̀ rí.
Ẹ mọ̀nà pẹ̀rù bẹ́ẹ̀ ṣe wà.
Mi ò débẹ̀ rí o, because ìdí ni pé many times tí bá sọ pé, "This your mother side, when are you going to go?" Ó máa bẹ̀rẹ̀ wàhálà. Ó máa náà
Ìyẹn ilé Ọ̀nànúgà.
Bẹ́ẹ̀ ni, ó máa náà ọlọ́pàá mọ́mì òun, pé ibẹ̀ lọ sí mọ́mì òun sí, pé wọ́n fìyà jẹun àtọmọ kékeré, wọn ò rọrùn school, wọn ò ṣe kíní.
Nígbà tó wá dágbére Ìpẹ́rù fún yín, kí lẹ̀yin wá sọ pẹ̀lú àwọn ọ̀rọ̀ tẹ́tú sọ yìí?
Like Mo ti like several times mo ti láti talk her out of it pé kò sí nǹkan tá a máa ṣe, pé if you want us to get married, you cannot get married against your family's will, pé so you have to still go and see them, then me, I will go with you, because ó ti pẹ́ tó ti wà pẹ̀lú tí bá tẹ̀lé lọ sọ́lé lọ fà ẹ̀pẹ́ pé kọ́kọ́ lọ, èmi àti ẹ̀jẹ̀ máa lọ later. So gbọ́ ìgbà tó máa lọ yẹn, ọjọ́ Sunday tó máa lọ yẹn, before that time she already told me that because the level of that kolo smoke yẹn has already really really been dealing with tàbí pé.
Wọ́n ní Tọ́pẹ́ mu colos, ó ń smoke. Ṣé kò yẹ yín náà lẹ́nu? Tọ́pẹ́ nìkan kọ́ ni ẹni tí ó kọ́kọ́ lo nǹkan tàbí tí ó mu nǹkan. Lóòótọ́, gbogbo àwọn nǹkan yìí ò dáa fara. Àìsàn ńlá ní ń fà fara, damages ní ń fà fara. Ṣùgbọ́n àwọn tí ń mú, tẹ́ bá béèrè lọ́wọ́ wọn, ò ní ṣàìrí nǹkan kan sọ. Àwọn náà sọ reason táwọn fi ń mú ntọ́ fàárẹ̀ o, àwọn ò déédéé mú o. So tẹ́ bá béèrè lọ́wọ́ Tọ́pẹ́, yóò rí sọ. Ẹ jẹ́ kí n pe àwọn èèyàn wọlé díẹ̀ sí i, kí n sọ fẹ́yìn èèyàn kẹ́ bá wọn pe àwọn èèyàn wọlé. Ń bọ̀ o. Ẹ bá mi share program yẹn jọ, ẹ bá mi share ẹ. Ẹ bá mi share, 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 ẹ bá mi share ẹ. Pápápá, ẹ má bínú. Àkọrin ìlélégbè bí ẹni tí ń jó àsán kan ìlú ni. Pápápápápápá. Okay. Sorry o. Ẹ bá mi share program yẹn láàrin ìṣẹ́jú kan so that màá lè sọ nǹkan tí mo fẹ́ sọ once and for all. Ẹ get ẹ.
Ẹ má bínú o, ìṣẹ́jú kan, ẹ bá mi share program yẹn. God bless you. Ń bọ̀. God bless you. Bẹ́ẹ̀ ṣe ń wọlé pápápá, ìṣẹ́jú kan náà ni. So now, congratulations fún Jarvis àti Pella o. Àwọn ni talk of the town. Ìgbéyàwó wọn lárinrin pọ̀. Kò sí ẹni tí ò ní fi tiwọn tọrọ nínú àwọn ọ̀dọ́ tí ń bọ̀ lẹ́yìn. Kọ́lọ́n sọmọ tiwa náà ló lóríire. Ẹni tí ó pẹ̀ jàgà jànàkú ní ó pè mórí kíní ọ̀hún fìrí. Bá a bá rírin, ẹ jẹ́ ká sọ pa rírin. Ìgbésí ayé èèyàn kì í dájú bá ń lọ. Ẹ ń bá ń fọkàn sí pé wọn ó ṣubú, òun tọ̀ ní ó ṣubú o. Ẹ ń bá ń fọkàn sí pé yóò tán fún wọn, òun tọ̀ ní ó tán fún. Torí àwọn èèyàn kan ń bẹ tó jẹ́ pé ìṣubú ẹ̀dá ni wọ́n máa ń dúró dè. Á tó rí ojú wa ni ó ṣe, kì í pẹ́ lẹ́nu rú wọn. So ọlọ́mọ wa ń jọ wọ́n lójú, á tó rí ọ̀wá ní rí, kò ní rí nǹkan aburú pẹ̀lú wọn. So àti Jarvis àti Pella, ọmọdé ni wọ́n, ṣùgbọ́n pẹ̀lú ìrísí tèmi, mo rí pé àgbàlagbà ni wọ́n, ọmọ èké ni wọ́n lọ́jọ́ orí. But lo and behold, lo and behold, ọgbọ́n orí wọn ju tọmọdé lọ. Yeah. So kí Ọlọ́run bless ìgbéyàwó wọn, kó fi èrè tó pọ̀ sí lágbára Ọlọ́run. Ẹ ní kábàámọ̀ pé ṣègbéyàwó o, lágbára Ọlọ́run. So congratulations, brother, congratulations, sister. All right, pápápá oje tí wọ́n ń ṣe ńlẹ̀ pápá, ká má drag ẹ̀ púpọ̀ jù. Ẹ mọ̀ pé wọn ò ní pẹ́. So à ń gbọ́rọ̀ lẹ́nu àfẹ́sọ̀nà Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà.
Kò really wọ́n á sọ fún pé kíní yìí, you have to find a way that you get out of this thing because it's affecting you, it's affecting me.
Ẹ jẹ́ kí n béèrè báyìí, ẹ jọ, níbi tẹ́ ẹ sọ̀rọ̀ dé yẹn pé oògùn olóró tẹ́ sọ pé wọ́n ń gbé lura tó ń ṣàkóbá fún iṣẹ́ ìránṣẹ́ yín àti ìlera ti àwọn náà, ìjẹ́ ẹbí kankan mọ̀ sí, ìyẹn àwọn ẹbí ti yín kankan mọ̀ sí?
Bí wọ́n ṣe kíní náà.
Bẹ́ẹ̀ ni.
Sẹ́ni Sẹ́ni yìí lẹ́bí ni máàlù yìí ò lẹ́bí, Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà ò lẹ́bí.
Gbogbo church ló mọ̀ sẹ́.
Ẹ gbọ́ Yorùbá ni, Yorùbá lọ́mọ ò lóníbàáwí, ọmọ rà ó ṣèdín. Bí ọba ti ṣẹ́bí, problem tá a ní nìsín nìyẹn o. Majority obìnrin tó wà láyé òde òní wọn láwọn ò gbàdúrà káwọn ọba ìyá ọkọ nílé. Problem tó máa ń padà face náà nìyẹn. Lo and behold, Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà ò pray bẹ́ẹ̀ o. Situation ló jẹ́ kí crayfish ẹ̀ ó bend. Apẹ́kó tó jẹun kì í jẹ̀bàjẹ́, ó yára ni o. Apẹ́kó tó jẹun jẹ̀bàjẹ́ ju nǹkan mìíràn lọ lásìkò yìí o, because by the time tó o bá sọ pé o ready láti jẹun, gbólóhùn tí wàá gbọ́ ni pé kò dẹ̀ sẹ́ran mọ́ o. Ṣé màá ní jollof rice nìkan? Tọ́pẹ́ ò lẹ́nìkan àáfẹ́ títí tó fi lé lọ́mọ 40 ọdún. Ó wá ń rush, ó fẹ́ lọ́kọ, ó fẹ́ bímọ. But majority obìnrin ní stage yẹn, wọ́n máa ń fall into wrong hands because wọ́n ti wà desperate.
Táwọn ọkùnrin kan bá ti rí desperation lára ẹ, wọ́n á treat ẹ bẹ́ẹ̀ náà. Majority ọkùnrin mọ̀ pé òun ní nǹkan ṣe o, bọ̀ wọ́n jẹ́ kó rí àwọn nírì ẹni tó ní nǹkan ṣe. So bọ́ bá wá ti kó sí wọn lọ́wọ́ tán, ọgbọ́n àti jáde padà yóò nira. Àwọn mọ̀nà láti jáde padà. Ó rọrùn fọkùnrin láti jáde kúrò nínú relationship because ojú làwa fi ń ṣe é, ọkàn lobìnrin fi ń ṣe é. Ó lè difficult fóbìnrin láti gbà fọkùnrin, ó lè difficult fóbìnrin láti fall in love pẹ̀lú ọkùnrin, ṣùgbọ́n moment tán bá ti fall in love, wọ́n ti fall in love náà nìyẹn. So ẹ foríjì mi ò pẹ̀lú language yẹn o, and kí máàlù tó pe rẹ̀ lọ́kọ ẹ̀ yìí náà kó náà foríjì mi o, n ò rópin o. Ṣùgbọ́n pẹ̀lú picture ń tèmi rí, pẹ̀lú àwọn ọ̀rọ̀ tó sọ, pẹ̀lú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, ń tọ́ wá sórí ẹ̀mí mi ni wípé máàlù yìí mọ̀ pé òun ò ní kan ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n ó rí nǹkan lọ́wọ́ Tọ́pẹ́. That is number one. Ó dẹ̀ rí Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà gẹ́gẹ́ bí asset, as in ó rí gẹ́gẹ́ bí machine tí ó máa ṣiṣẹ́ táwọn ọjọ́ máa náwó ẹ̀, because as far as I'm concerned, this man is an evangelist. This man is a shepherd, olùṣọ́ni níjọ Celestial. So kódà lóun ti wà ń bẹ̀ for more than 20 years or close to 20 years. Ẹni tó wá sọ́nà lolùṣọ́ ń dúró dè, lolùṣọ́ tẹ̀bàtì. Ẹ bá ń sọ́nà lórí kínní, ẹ bá ń sọ́nà lórí kínní, ẹ lọ rà mọ́lẹ̀ wá, ẹ a máa sọṣẹ́ fún yín, a máa ṣe nǹkan kan táwọn olùṣọ́ ń jẹnu. So Yorùbá ní alákàrà ìta ọ̀pàdé ẹlẹ́kọ̀ọ́ àìríhun fi jẹ́ ńlọrọ̀ àwọn méjèèjì, but unfortunately, lórí issue yìí, Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà ní victim. Alákàrà ìta in what sense? Do you know wípé ilé ayé wa rọ̀gbọ̀kú lé time? Àwọn nǹkan kan wà tó yẹ kó achieve at the age of 20, 23 to 25. Tó o bá ti achieve ẹ̀ ní period yẹn, lílé lókù tó máa lé. Èèyàn lè lé bá, èèyàn lè má lé bá. Ẹ jẹ́ n fún yín ní example. Like àwa méjì dúró nìsín, àjọ ń sọ̀rọ̀, ebi ń pa mí, mo wá rí búrẹ́dì rẹ̀, bọ́tà rẹ̀ tó ń kiri lọ. Mo wá ẹ̀sẹ̀ ń doubt lọ́kàn mi, ṣé kí n pè ní àbí kí n jókèlè àbí kí n jẹ búrẹ́dì àti bọ́tà ni? Tó ń búrẹ́dì àti bọ́tà fi kọjá lọ, ó tún kí wa lórí ìdúró, ẹ kú kalẹ̀, ẹ kú dúró, ọba tiẹ̀ lọ. Ó ti wá rìn jìnnà, mo ẹ̀sẹ̀ wá pé ẹ oní búrẹ́dì. Tó bá kọ́kọ́ wẹ̀yìn tó rí pé àwa tó ń kọjá lára ẹ̀ ni, ọ̀nà méjì ló pín sí. Tó bá jẹ́ni tó jẹ́ pé àwọn èèyàn ń dúró dè tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí wọ́n fẹ́ rajà lọ́wọ́ ẹ̀, tọ́ láwọn customer tó jẹ́ pé wọ́n bá ti dọ́dọ̀ wọn yọ tà rẹpẹtẹ, gbólóhùn tí ó kọ́kọ́ sọ sí alọ́ ọ̀kan ni pé ṣé bẹ́ẹ̀ ń kọ́ ló ń gbà kọjá, ojú wa kọ́ ló ń ṣe kọjá ń bẹ nísìn, kò ní padà. Ẹ wọ, ẹ dákun, wọn ń dúró dè mí bì kan, yóò bá tiẹ̀ lọ. Ṣùgbọ́n ká ní ẹni tó jẹ́ pò náà kàn ń sọ̀rọ̀ ajé káàkiri, kò tí ì mọ ibi tájé ó ti wá, bí ó bá tiẹ̀ ro ti pé òun ti rìn jìnnà, yóò ro ti pé bóyá ẹyọ kan, bóyá méjì wọ́n rà ń bẹ̀, yóò padà. That is, ẹni tí time ti against, tó ẹ̀sẹ̀ wá fẹ́ ṣe nǹkan tó yẹ kó ti ṣe sẹ́yìn, bó bá ṣe rí ní ọgbà. Because as far as I'm concerned, as beautiful the woman was now, kì í ṣe irú man yìí. Sorry o, with due respect o, kò sí ọkùnrin tó yẹ ká pè ní kí irú, kò sí ọkùnrin tó yẹ ká sọ pé irú. But lo and behold, n tí mo gbọ́ ni pé man yìí ti fẹ́yàwó rí. N tí wọ́n dẹ̀ sọ ni wípé bó ṣe treat ìyàwó ẹ̀ náà nìyẹn. Mo ní experience irú ẹ̀. Mo rí man kan tó náà níyàwó mẹ́ta, ṣùgbọ́n tí ò gbé lọ́dọ̀ kankan. Lọ́nà wo? Obìnrin tó bá ti rí ṣe ni máa ń gbé súnmọ́. Majority wọn, lásìkò tó bá gbé súnmọ́ wọn, ọkọ wọn lè mọ́ ṣe dáadáa tàbí kí wọ́n ti fọkọ́ lẹ̀. Wọ́n máa ń rí gẹ́gẹ́ bí ẹni tọ́lọ́run rán wá.
Ṣùgbọ́n tó bá jẹ wọ́n keegun, n tó wá wà ń bẹ̀ ni pé yọ gbọmọ lọ́wọ́ wọn. Ẹ máa fi ìpò serious. Wàá lóyún fún, wàá bímọ fún. Lẹ́yìn tó bá ti bímọ fún, ó shift lọ síbòmíì. Mọ̀ kó tó di pé shift, yọ kọ̀kọ́ jẹ̀wọ́ keegun. So at the end of the day, obìnrin mẹ́ta fall victim. Láàrin ọdún 2 làwọn méjì náà jáde láyé ń bẹ̀, ìkẹta fìlẹ̀. So ìrírí lọ́sàgbàfọ́gbọ́n hàn pé bá a ṣe dàgbà tó kọ́ la ṣe máa ń ní ìrírí ńgbà míì, ṣùgbọ́n ṣé táwa ń ṣe fún wa lórí ọ̀fẹ́ láti rí ìrírí tó pọ̀. So ń lọ jẹ́ kí n sọ wípé máàlù yìí kọ́ ló yẹ kó fọ́ sí lọ́wọ́. Ó yẹ kó ti ní ẹni tí wọ́n jọ bẹ̀rẹ̀ nípìnlẹ̀, kì í ṣẹni tí yóò pàdé 2 years ago. Máa yìí jẹ́ kó yé wa wípé ọdún 2 sẹ́yìn ló ń ṣẹ̀ṣẹ̀ mí tiẹ̀. Now ó wá láì múra láti ṣègbéyàwó, ṣùgbọ́n Tọ́pẹ́ ń jẹ́ kó yé wa wípé ó ti lé òun kúrò nínú ilé. Ó wá ń scott káàkiri, ó wá ń sunkún tàárọ̀ tọ̀sán talẹ́. Ẹ wá ló mu kolos, kò ṣe ní mú, kò sẹ́bí, kò sára, kò síyè kan, kò sọ́mọ, kò sọ́kọ, above 40. Ṣé mentality Africans dẹ̀ ni pé báwọn ò bá ti bímọ, àwọn òrílẹ̀ ayé wá? Ọlọ́run ní sọmọ, Ọlọ́run ní sọmọ, ayọ̀ká mo tún ráyọ̀. Ọlọ́run ní sọmọ, Ọlọ́run ní sọmọ, Ọlọ́run ní sọmọ, ayọ̀ká mo tún ráyọ̀. Ọlọ́run ní sọmọ. Kò sẹ́dá tó lè dọ́mọ ṣe. Ọlọ́run ní fún yàn. Be happy. Ó bímọ, òbí, be happy. Nígbàgbọ́ nínú Ọlọ́run tó dá wa sáyé for purpose. Live your life with happiness. Ẹ̀mí ẹ̀ ó gùn. Now, man yóò sọ̀rọ̀ bí ẹni tó wà remorseful, bí ẹni tí kìíní yẹn touch somehow. Ó ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ wẹ ara ẹ̀ mọ́ nìkan, because according to ohun tí mo gbọ́, wọ́n ní kété tí Tọ́pẹ́ tó ti dákẹ́ lẹ́nìkan pé máàlù yìí pé ó ti kú o, máa sá lọ o. Ta ló pé? Nínú ìwádìí now, nínú ìwádìí, wọ́n jẹ́ kó yé a wípé májèlé tí máa ń pààyàn díẹ̀díẹ̀ ńlọpàá Tọ́pẹ́. Bóyá oúnjẹ májèlé yẹn díẹ̀díẹ̀ ni o, because gbogbo májèlé kọ́ ní pààyàn lójú ẹsẹ̀, pé ńlọgbàdà gbẹ̀mí ẹ̀. So máa yìí ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ tó fẹ́ wẹrẹ ẹ̀ mọ́. Mo gbọ́ nínú ọ̀rọ̀ ẹ̀ pé ẹ ìgbà tán sọ fóun pé òun pókú sí police station, òun lọ report ara òun sí nearest police station. Kì í ṣe pé ó lọ report ara ẹ̀ sí nearest police station. Aim ẹ̀ ni pé bóyá àwọn èèyàn kan máa wá descend on him, bí ẹni pé àwọn èèyàn kan máa kọjú ìjà sí ní church. Torí ẹ̀ ló jẹ́ kó sáré kúrò ní church, lọ fi rẹ̀ pamọ́ sí police station, because ọ̀dọ̀ ẹ̀kọ́ ni Tọ́pẹ́ kú sí, ọ̀dọ̀ ẹ̀kọ́ ló ti kú òkú tó lọ kú. Kí ló lé ọ kú o? Kí ló lọ report ara ẹ̀ sí police station fún? Ọ̀pọ̀lọpọ̀ questions la ń láti béèrè lọ́wọ́ Mr. Man.
Yàtọ̀ sí ìjọ.
Ah, like tó yẹ pé ó wà níbà yín ṣe tá a fi jókòó yẹn ti máa rí bẹ́ẹ̀ wasted, like tá a fi jókòó síbẹ̀.
Kò dẹ̀
Ká ló wà ń bí ní ìṣẹ́ tí máa rí ń bẹ̀ yẹn wasted. Òun fẹ̀yàn, ó mu kolos, ó mu sìgá, bóyá ó dẹ̀ mu gbóná, ọ̀ọ́dẹ̀ rí change. Ìwọ gangan advice ẹ̀. Ṣùgbọ́n tẹ́nìkan bá pè ní ìsìn wípé ọmọ òun o, ó mu nǹkan o, àwọn fẹ́ kó fi ilẹ̀ o, ṣé ọ̀nà wà tẹ́lẹ̀ báwọn sà sí, ṣé nǹkan wà tẹ́lẹ̀ báwọn ṣe sí, ẹ pè kí wọ́n kówó wá pé gẹ́gẹ́ bí olùṣọ́ wọn láwọn nǹkan kan tẹ́ ṣe papọ̀, kò ní gbúrò ẹ̀ mọ́ láéláé. Ẹni tó pé ìyàwó rẹ̀ ló mú èyí ọ̀ like ẹ̀, kò dáa fún ẹ̀ tiẹ̀, ọ̀ affect ìwọ náà bọ́ ò rí solution sí. Can you imagine that, sir? Imagine that, man.
So mo ń bọ̀ láti wá gúnlẹ̀ ọ̀rọ̀ mi.
Ẹni tó ń bá wí.
Kò kí ń gbọ́sẹ̀.
Ó dà, ó ní àwọn ẹbí lè jáde, wọ́n dàtọ̀ sí lára, dàgbẹ́ sí lára, ṣoríṣiríṣi. Ṣé lóòótọ́ ni?
Like in a real sense, ní ayé tàwa yìí, ó possible kéèyàn in this kind of house láti sọ pé we are very very ungodly, ó possible kéèyàn lọ gbé ìgbẹ́ jáde láti inú toilet, ó wá dà léèyàn lórí? Ó ṣeé ṣe náà bàtà òsì pé létọ́ ń lo ṣáláńgá. How possible is that? And kò Tọ́pẹ́ fún ara ẹ̀, if you know her, the kind of person she is, kì í ṣe èèyàn tó easy. She is not a very calm person like that. If she likes you, she just likes you. Tó bá fẹ́ ni, tó bá jẹ́ o like wàhálà, she is a very troublesome person.
Olùṣọ́, kí ló gbé Tọ́pẹ́ dé police station ní Kòròdú àti ọ̀rọ̀ ₦50 million?
Mo ò mọ̀ pa ₦50 million kankan. Then mi ò mọ̀ pa ₦50 million kankan. Owó ẹ̀ ò dọ́wọ́ mi rí sẹ́. We when we were living together, we give each other money normal.
When we were living together, kí ló ṣe ń tẹ̀ fi gbé papọ̀ mọ́? We give each other money. Mo máa ń fún lówó, òun náà máa ń fún mi lówó. Ntòlùsọ ń sọ nìyẹn o.
We give each other money. She bought gold for me, she bought for herself. Eventually, ó ta gold yẹn, ó ta tèmi náà, àjọ náà náà ni.
Kí lẹ̀ ń fowó ṣe tẹ́ ẹ fi ń jẹ gbogbo owó run? Ó ra gold fún rẹ̀, ó rà fún ọ, ọ̀tá méjèèjì ẹjọ́ náà náà ni. Kí lẹ̀ ń fowó ṣe?
And there has never been a time tó yẹ pé mo fi sí under duress pé you have to look for money. No, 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 no. Because ebi ò pa wá.
Ẹ gbọ́ nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan. Mo ní Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà dàbí machine téèyàn máa wò níwò pé kó máa ṣiṣẹ́ wá, kéèyàn máa náwó, because as a star, yóò máa rí location lọ, yóò máa charge, wọ́n máa sanwó tó dáa fún, yóò máa mówó wálé. Gẹ́gẹ́ bí obìnrin tó jẹ́ actress, kinní kan máa ń ṣẹlẹ̀ sí wọn, òun náà ni wípé ẹnu ayé lẹ́bọ. Wọ́n ti ń gbọ́ táwọn èèyàn máa sọ pé ẹ àwọn tó ń ṣe tíátà, àwọn ìgbélé ọkọ, àwọn náà máa fẹ́ proof pé àwọn dẹ̀ wà responsible, wọ́n máa wà submissive fọkọ wọn. Ó lè máa gbowó kọ́ máa kú fọkọ ẹ̀. Ó lè ní mo sọ, mi sọ pé bẹ́ẹ̀ ló ṣe rí o. Ó possible bẹ́ẹ̀ láti proof pé òun o, òun jó ní tíátà ni o, ṣùgbọ́n iṣẹ́ ló sọ òun do ní tíátà o, kò pa ìwọ ọmọlúàbí mọ́ òun lára, kò gba ìwọ ọmọlúàbí lọ́wọ́ òun. Òun mọ̀ bá ṣe manage marriage àti relationship.
I had money that I am supposed to use for something, èmi àtẹ náà lájọ náà.
Kí lẹ̀ náwó lé lórí?
So
Ẹ má bínú, ilé tó gbà, ọ̀nà gbalé pé ọwọ́ ìlẹ̀dẹ̀ ti gba owó tó fi gbalé.
Àgbálẹ̀ ilé tó ń gbé tẹ́lẹ̀, ilé ọ̀nkọ ẹ̀ ní ẹ̀yìn mọ́ṣáláṣí bẹ́ẹ̀. Gbà tó dẹ̀ kó ń bẹ̀ tó wá síbí, ó sọ fún mi pé ọ̀nkọ òun yẹn, pé wọ́n rent ilé yẹn fún òun, pé but ó dà pé ó ní certain amount tó yẹ pé ó ní kóun máa kò máa fáwọn káwọn fi wà òkè. So after ìgbà tó wá sígbà tó ṣe sọ́jà, she gave the uncle like ₦1 million.
Fún ara ló fún uncle ẹ ní ₦1 million?
Yes. Bẹ́ẹ̀ni.
Owó kí ni fún wọn? Owó kí ló pè fún wọn?
Ó lóun fún wọn ni pé, and after some while, uncle ẹ̀ náà sọ pé òun fẹ́ travel, pé kó help òun ló gbẹ, ló ti yarí pé òun bá wọn sọ block wọn.
Kò dẹ̀ fi gbà kan gba flat rí. Ah, ok, ẹ má bínú, kí ló gbé dé police station?
Ẹ àárọ̀ ọjọ́ Tuesday yẹn, látọ̀dọ̀ ọ̀rẹ́ yẹn, àárọ̀ ọjọ́ Tuesday yẹn ni mummy Kẹ́hìndé Ọ̀ṣọ́bà, àwọn ní church Kérúbù báyìí, church wọn dà pé wà lọ́nà ọ̀nà Ṣàgámù àbí gbogbo ṣá. So wọ́n ní mummy ẹni ní káwọn máa bọ̀. Màmá yẹn náà ti pè mí tẹ́lẹ̀ pé àwọn fẹ́ rí mi ò. Mo dẹ̀ ní pé kò sí wàhálà. Ní last week, mo ní kò sí wàhálà mà, pé bí a tó bá di week yìí, because it was around Friday last week náà lọ pè mí pé àwọn fẹ́ ká ríra. O máa ní pé week ti lọ already, pé tó bá di week yìí pé màá wá bá ṣe máa yà. So on Tuesday morning tẹ́lẹ̀ kọ́ máa bọ̀, mo ní kọ́ máa lọ, pé èmi ò tí lè wá ní sí pé because of church, we have program in the church, pé kò dẹ̀ sí mọ́tò lọ́wọ́ mi, pé I will look for way I will come to Ìkòròdú like maybe Wednesday or Thursday, because intention wọn ni pé ó wá nígbà yẹn ti ní Àwọn ti adopt ẹ because she told me wọ́n ti add ẹ̀ sí family group wọn, wọ́n ti introduce ẹ̀ sáwọn ọmọ tí wọ́n gbọ́ pé ẹ̀gbọ́n yín ni Tọ́pẹ́ o, pé so wọ́n ní kó máa bọ̀ lọ́dọ̀ àwọn káwọn lè.
Èyí ẹ̀yin mọ ẹni yẹn dáadáa?
Mi ò rí wọn rí.
Ká ní ẹni tó pè lọ́kọ ẹ̀ accommodate ẹ̀ dáadáa, ó fún ní èjìká láti lean on, kò ní máa wá ẹbí káàkiri, kò ní máa wá ará káàkiri. Yóò rí ọkọ ẹ̀ gẹ́gẹ́ bí ọkọ ẹ̀, yóò rí ọkọ ẹ̀ gẹ́gẹ́ bí bàbá ẹ̀, yóò rí ọkọ ẹ̀ gẹ́gẹ́ bí ìyá ẹ̀. Pẹ́lá àti Jarvis ló ṣe wedding yìí. Jarvis lòun ò fi gbogbo ara mọ́ bàbá òun. Ẹ gbọ́ gbólóhùn tó jáde lẹ́nu Pẹ́lá, ó ní wípé, "I am your small dad." Ó ti tẹ́wọ́ gba responsibility àwọn parents ẹ̀. Can you imagine that? Kékeré lòun wà tí daddy ń ti lọ. Bóyá Senegal somewhere lòun gbọ́ pé bàbá òun wà tẹ́tẹ́lẹ̀, òun dẹ̀ ti trace ẹ̀ ní Senegal, bóyá Senegal bí Uganda, mi ò get ẹ̀ dáadáa.
Ò rí wọn ìbọn, mo ti bá wọn sọ̀rọ̀ lórí fóònù.
Lórí fóònù, ẹni nọ́mbà ẹni yẹn lọ́wọ́?
Nǹkan tóbìnrin ní ìdí òpọ̀, ìfọ̀kànbalẹ̀, ìfẹ́ àtọkànwá.
Bẹ́ẹ̀ni.
Ó dà.
So àwọn lọ́ní kọ́ máa bọ̀. Gbà tó sọ pé ní kọ́ máa bọ̀, mo ní òkè, kò sí problem pé kọ́ máa lọ. So gbà tó dẹ̀ lọ, gbà tó dé VI, mo pè wọ́n, mo pè because nọ́mbà ti tiẹ̀ kò lọ, nọ́mbà ò lọ. So mo á pe lady hairdresser yẹn, wọ́n làwọn ti fẹ́ dé Third Mainland Bridge. Mo á ń gbọ́ tó ń sọ̀rọ̀ lábẹ́.
Lady hairdresser kan náà tó ń sunlé ẹ̀yẹn o?
Bẹ́ẹ̀ ni.
Tó jẹ́ ọ̀rẹ́ ẹ̀ tẹ́jọ́ pé òun ló mú wá síbí.
Wọ́n jọ lọ ni.
Ok.
Wọ́n jọ lọ ni. So mo wá bí wọ́n, ọlọ́run ti fẹ́ dé Third Mainland Bridge. Tó bá ń pòkè tó bá ṣe ń lọ pé ẹ jẹ́ kí n mọ̀ pé màá tún pè yín padà. So after a while, a ṣe program lọ́wọ́ náà ní bàtà ṣe tán, mo wá pè bí ó pè wọ́n, wọ́n gbé kọ́ títí títí títí. So mo kàn fún wọn lẹ̀. So bàtà tó di pẹ́ bí around 7.
Well, ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu Tọ́pẹ́ fún rẹ̀ nígbà tó ń lament, then kí n wá fi ń lẹ̀ fún fídíò kan tó wá fún yín ní full details nǹkan tó ṣẹlẹ̀ gangan. Tọ́pẹ́, ǹjẹ́ mọ̀ pé Tọ́pẹ́ Ọ̀ṣọ́ba sọ pé kán wá gbókú òun, kò tí ì kú o, ó ní kán wá gbókú òun kán lè sin òkú òun dáadáa.
Ah, Mommy, my husband said that we should pretend. And we should pretend as if we are not together anymore. Mommy, I'm not in my husband's place, so.
Kí ló lórí sọ kékeré?
I've been in the person that used to make my hair. I've been there, mommy, and I'm not okay. I've been sleeping on the floor. Ilé ni mo sùn.
Ó lóun ti wà lọ́dọ̀ ẹni tó máa ń bòun ṣerun, òun ti wà ń bẹ̀, ibẹ̀ ló ń gbé, ilẹ̀ ẹlẹ̀ ló ń sùn. So situation worst to that extent.
Kò sí náà, kò sí náà. Ọ̀ nínú bíbá yìí láti last year November. Ọkọ mi ní pé ká pretend, kí n pretend pé àfẹ́ra mọ́. Mami, ọkọ mi ní pé mo fẹ́ kí n padà wá sáyé ká mọ̀ pé kò, that place is not a good place. Mami, ọkọ mi ní pé ká pretend bí pé a ti break up. Mami, mo jẹ́ kí ìgbéyàwó mi dàrú. Mami, ẹ gbà mí. Mami, ẹ gbà mí. Mami, ẹ gbà mí. Mami, ẹ gbà mí. Àti tí wọ́n ṣe mo ṣe lọ́wọ́ wọ́n kọ́ ni. Mami, ọmọ ni mo béèrè fún. Mami, ọmọ ni mo wá o. Mami, mo ti tọrọ dárí ṣẹ̀ṣẹ̀ lọ́rọ̀ lọ. Mo tọrọ. Mo ní kó ló dárí ṣe mi fún ẹ̀ṣẹ̀ mi. Gbogbo nǹkan tí mo ń ṣe tí kò bá lànà lọ́rọ̀ mọ́. Èmi lọ smoke. Mami, mo ṣe mo ti jà wọ́. Jà wọ́. Àdúgbò ló dárí jì mí. Àdúgbò ló dárí jì mí. Mami, ọkọ mi sọ wípé òun fẹ́ rí. Everybody fún mi sílẹ̀. Everybody fún mi sílẹ̀. Kí wọ́n kò fẹ́ dá wa. Mami, mami, mami o.
Ọkọ òun sọ pé òun ò fẹ́ rí òun, kí everybody fòun sílẹ̀, òun kàn fẹ́ dá wà. When is done with you. Ọkọ ẹ tó ẹni tó pè lọ́kọ ẹ ti ṣe tán pẹ̀lú ẹ. Mr. Tunde Okolemi ní wáyé, God bless you, sir. Ọkọ ẹ ti ṣe tán pẹ̀lú ẹ, ẹni tó pè lọ́kọ ẹ ti ṣe tán pẹ̀lú ẹ. Initially kì í sọkọ ẹ, ìwọ ni wọ́n rí gẹ́gẹ́ bí ọkọ. Sorry o, ẹni tó pè lọ́kọ ẹ ò yàtọ̀ sí jẹjẹrẹ. Ọkùnrin lèmi náà. I know when we are done with a woman.
That is 100% truth. So jẹjẹrẹ lòun ó wá láti jẹ, ó wá láti jalè, sorry o, ó jalè ara, ó jalè ọkàn, ó jalè material things. Èmi pẹ̀lú ẹ̀jọ́ ń fúnra wa lówó. Ńgbà tó ti mọ̀ pé ó ti kú, kò lè jiyàn. Bóyá Tọ́pẹ́ nìkan ló ń fún lówó, bóyá òun nìkan ló ń tax Tọ́pẹ́, bóyá òun nìkan ló ń gbowó lọ́wọ́ Tọ́pẹ́, nobody knows. Ọkùnrin lèmi náà, pé bá dẹ̀ mọ̀ mí mọ̀ pé mo máa ń gbìjọ ọkùnrin dáadáa, ṣùgbọ́n eléyìí tó ṣẹlẹ̀ yìí ní k-leg máa yìí wà nínú ẹni tó ṣekú pa Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà, not directly o. Yìí ṣe pé òyìn ń bọn, kò gún lọ́bẹ, kò ná ní nǹkan, ṣùgbọ́n tó dá ọgbẹ́ ọkàn sílẹ̀ sí lára káti ẹ̀ pé májèlé kọ́ wọ́n fi pa, ṣùgbọ́n tó dá ọgbẹ́ ọkàn sí lára tó mú kíkú ẹ̀ ó yá máa yìí ni. Ẹ mọ bóbìnrin máa ń ṣe tán bá ti yóò fẹ́ tán, à ń bọ̀sibọ́sì obìnrin tó wò wípé ọjọ́ ti lọ lórí òun. Ó wà very very unfortunate pé lọ́pọ̀ ọgbà ojú tó yẹ kóbìnrin ó fi ríran, ilẹ̀ wọn fi tẹ̀. Ẹni tí yóò ṣe wọ́n láǹfààní, wọ́n ti pàdé ẹ̀ o. Ìgbà tí náà Tọ́pẹ́ ń jó, ó possible kó ti pàdé ọkùnrin kó fojú downgrade ẹ, irú ẹ sí mi, irú mi sí ẹ, àbóòròyè kàkà kí n fẹ́ máa yá bolówó lọ o. Ee, so oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ ni máa ń ṣẹlẹ̀, because kò sẹ́ni tí ó wo Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà tí ò ní mọ̀ pé ọmọbìnrin dá ó dẹjọ́. Ẹjẹ́ àfẹ̀gàn kún kámútẹ̀gàn kó ń bẹ̀. The woman is beautiful. Arẹwà obìnrin ni tó jojú ń gbèsè. Àwọn obìnrin tí máa ń káàkiri ojú bá ọba ń wo TV pé ah, wẹ́lẹ̀ ọ̀jọ́ bí ọ̀já yẹni kọjá lé ẹni, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló máa wà outside. I know that for sure. Ṣùgbọ́n kò ní fojú bẹ́ẹ̀ wòran. Why olùṣọ́? Why? Ìwákùwà ni mo ní rírì kúrè. Ọ̀pọ̀lọpọ̀ ibi ni obìnrin fi ọkàn ààbò sí, tó jẹ́ pé ibi tán rò pé àwọn ò rí ààbò, wọ́n ń tú wọn síta bí ọmọ, wọ́n ń tú wọn síta ni. Wọn ò dáàbò bò wọ́n rárá, wọ́n expose wọn síta, wọ́n expose wọn sí danger ni. Irú Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà kọ́ ló yẹ kó pàdé irú ọkùnrin tó pàdé yìí. Sorry to say, I'm also a man, but ẹ̀dá gbọ́dọ̀ ro tọmọlàkejì mọ́ tiẹ̀. Kò dáa láti jẹ̀bi obìnrin. Báwo ló ṣe ní jẹ̀bi obìnrin? Jẹ́ kó obìnrin ọmọ ibi tó ń lọ. Àwọn obìnrin fẹ́ kinní kan, fẹ́ sincerity. Bó o bá fẹ́ yan obìnrin lọ́rẹ̀ẹ́, má sọ wípé o fẹ́ fẹ́ sílé. Wọ́n á base lórí pé o fẹ́ yan àwọn lọ́rẹ̀ẹ́. Tán bá fẹ́ yan ọlọ́rẹ̀ẹ́, wọ́n yan ọlọ́rẹ̀ẹ́. Tán bá ní yan ọlọ́rẹ̀ẹ́, wọn ò ní yan ọlọ́rẹ̀ẹ́. Wọ́n sọ fún ọ wípé ọ̀tọ̀ ni táwọn ń wá o, ọ̀tọ̀ ni tó gbé wá. Eléyìí tó gbé wá yẹn àwọn ọ̀fẹ́, ṣùgbọ́n eléyìí táwọn fẹ́ lélẹ̀. Ńgbà tó sì ti lè ṣe eléyìí táwọn ń fẹ́, kẹ́mọ́ ọmọ lọ lẹ́mọ́, káfí ọmọ lọ láfẹ́. Ìmí inú wọn sọ pé òkè, jẹ́ ká jẹ́ ọ̀rẹ́ lásán, ká kàn jọ máa sọ̀rọ̀. Bó o níyàwó 10, tóbìnrin bá fẹ́ fẹ́ ọ, yóò padà fẹ́ ọ. Bó o tí ì ní kankan, tóbìnrin ò bá ní fẹ́ ọ, wọn ò ní fẹ́ ọ. Ẹni tó bá wu obìnrin lobìnrin ń fẹ́. So òye yé mi pé ẹnu tí màá yìí fi ń sọ̀rọ̀ ní ìsìn kọ́ ló fi sọ̀rọ̀ ńgbà tó pàdé Tọ́pẹ́ tán pàdé ara wọn. No, ẹnu ìfẹ́ ni wọ́n fi sọ̀rọ̀. N ó dogun fún ọ, n ó dọgbọ̀n fún ọ ni wọ́n fi build relationship wọn. Ṣùgbọ́n bàbá ṣe ní ẹmú tán, bàbá lọ. Ńgbà tí irú àwọn Mike Adenuga ti ń fún Tọ́pẹ́ ní check, because Tọ́pẹ́ sọ pé ńgbà tó ń discover pé òun ní jẹjẹrẹ ọyàn, àyà ń bẹ̀rẹ̀ sí ní já pé ah, sàn máa gé ọyàn òun ní báyìí. Òun ṣàfìlì nǹkan kan bí ọyàn pé ó ń yí rídírídí. Ṣé wọn ó gé òun lọ́yàn lọ ní báyìí? Sóun ò ní lọ́yàn mọ́? Sọ́yàn kan lòun ò ní ìgbàdógóje. Wọ́n ní òun nídìí owó fúnṣẹ́ abẹ, kò sí ṣíṣì lọ́wọ́, because iṣẹ́ tí majority wa ń ṣe, iṣẹ́ kákan jẹun ni o, kò fààyè nǹkan míì lẹ̀. Àwọn èèyàn ní ọmọ bá wa fojú bu Awíkonko bó ṣe wà ń Ibú owó ni wọn ní mọ̀ pé kò sí tátà lójú yányàn. Gbogbo àwa tá a jẹ́ entertainer pátá, bọ́n ṣe máa ń fojú bù wá nìyẹn. Ah, Mr. Awikonko, ikú bu owó nù. Bẹ́ẹ̀ náà ó ṣe máa wò pé àtọ́pẹ́ ọ̀sọ́ bàbá o kò yẹ kó lè wá iye báyìí tì, ó máa lówó lọ́wọ́, kò sì sí. Ó gbé mọ́ra tì pé kò wọ́n mọ́ fẹ̀dí ara òun síta. Ṣé gbogbo àwọn náà làwọn máa lọ sórí social media tọrọ owó ni? Lo and behold, omi tó bá mọ níwọ̀n láàrẹ́ lásì. Àwọn nǹkan kan kọjá agbára, ó kọjá ń tà gbé pamọ́. Ó wà forced láti reach out sí Folúkẹ́ Dáramọ́lá. Folúkẹ́ Dáramọ́lá máa ń respond, ó máa ń nítara àwọn colleague ẹ̀ tán bá níṣòro, ń dẹ̀ máa ń ràn wọ́n lọ́wọ́, yóò ṣoore fún wọn, yóò dẹ̀ gbọ́wọ́ kó ń bẹ̀. Kì í fi account ẹ̀ gbowó fún yàn, yóò account yín náà ni yóò fi bá ń gbowó, kò dẹ̀ ní wádìí ẹ̀ wò. Kì í ṣẹni tí yóò gba percentage lọ́wọ́ yín, ìmọ̀ ń ṣe tiẹ̀ fọ́lọ̀ ni. Kì í dẹ̀ ṣẹni tí máa ń wá yàn káàkiri pé wá polongo báyìí. No, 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 àwọn náà máa reach out sí. So ńgbà tí Tọ́pẹ́ reach out sí, ntọ́kọ sọ fún ni pé bọ̀ tóun ò fẹ́ gbójú òun síta o. Folúkẹ́ Dáramọ́lá ló wá ṣàlàyé fún un pé kò sí bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ṣe téèyàn ní gbójú èèyàn síta o. Àwọn tó fẹ́ fún ọ lówó gbọ́dọ̀ mọ ibi tán fẹ́ náwó wọn sí. Àwọn èèyàn ti gbọ́n. Gone are those days, gone were those days tọ́jà pé kẹ́ẹ̀kan fẹnu sọ lásán, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní dáwó nísìn. Ṣùgbọ́n àwọn èèyàn wọ́n ti kọ́ ẹranko lọ́gbọ́n, wọn ò bóyá ìpẹ́ sójú tàkúté, wọ́n kọ́ ẹranko lọ́gbọ́n. Ìkọjá ìyà àjẹjù, ọ̀kánjúà wọlé, ó ti jẹ́ kí wọ́n lé àwọn olóore sá fẹ́lòmíì, because àwọn kan lè déédéé máa circulate account number nísìnyí káàkiri ń pé ẹni yìí o, ó ní kidney problem o, ẹ bá wa assist ẹ o. Àwọn èèyàn máa máa send owó sí i, whereas wọ́n kù kẹ́ni làwọn tó fẹ́ ràn lọ́wọ́ máa sọ pé ẹjẹ́ rẹ̀ ń tá a fẹ́ ràn lọ́wọ́. So torí pé olójú àánú bí ọmọ Nàìjíríà kò wọ́pọ̀. Ńgbà tí wọ́n gbé orúkọ ẹ̀ tán, gbójú ẹ̀ síta, àwọn èèyàn dìde ìrànlọ́wọ́, including Mike Adenuga. And I said something wípé Mike Adenuga ò ní fún ní part owó tó máa solve problem ẹ̀ ní Mike Adenuga máa fún owó tó máa solve. God bless you, sir. God bless you, ma. Owó tó máa solve problem ẹ̀ ní Mike Adenuga máa fún. Now, Tọ́pẹ́ ní Lexus RS 350, mi ò mọ yíyà tó jẹ́, ṣe understand? Ó túmọ̀ sí wípé owó gidi jáde fún bì kan. Ńgbà tó tọ́jú ara ẹ̀ tán, wọ́n ní wọn ò ní gé lọ́yàn torí pé kinní yìí ò tí ì pọ̀ jù, kí wọ́n kàn operate ẹ̀ kàn yọ kinní yẹn jáde ni. Wọ́n dẹ̀ rí yọ successfully. Ó ti jẹ́rí àìsàn jẹjẹrẹ ọyàn, kọfà láfíà gbé yòókù ilé ayé ẹ̀ ló tún pàdé ìdènà yìí. So like I said, owó wà ní bọ̀dá fọkàn sí, àwọn èèyàn dáwó fún un, ó tọ́jú ara ẹ̀, owó ṣẹ́kù. Ńgbà náà ni wọ́n pàdé, ńgbà náà nífẹ̀ẹ́ gbilẹ̀, torí pé ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin, sọ́rí o, tí wọ́n ń jólùṣọ́, obìnrin ìlú èbó tí wọ́n ò rè jẹ ni wọ́n ń wá káàkiri. Sorry o, with due respect o, but reality ni. Èmi ò wá mind kéèyàn gbà tàbí kọ́ mọ́ gbà, because ẹ̀yin náà wọ́n lè àwọn obìnrin tó wà nílé, majority àwọn eléyìí ti gbọ́n. Bí wọn ò tiẹ̀ gbọ́n, wọn ò lè sanwó wọn, wọn ò lè sanwó tó máa bíyà bùkátà wọn. So irú àwọn artist báyìí, and again, ẹ tó ẹsẹ̀ solicit fowó tá a dẹ̀rí báwọn yẹn ṣe contribute sí, ìfẹ́ wọlé. Òun rò wípé òun ti rọ́kọ, bọ̀dá rò wípé òun ti rẹ́ni tó wọ́n sáré bù jẹ. Sorry o, n ò pé bẹ́ẹ̀ ló ṣe rí. Bó ṣe rí lójú ìwòye tèmi nìyẹn gẹ́gẹ́ bí ọmọdé, bí mo ṣe view ẹ̀ nìyẹn. So now, ńgbà wọn wá náwó tán, torí kò sí tọ́pọ̀ tí ì tán, Àṣekún lowó, olùṣekún ìná ọ̀tánwó. Bá a bá ṣiṣẹ́ kówó, ìmọ̀ ń tán náà ni. Kò sí iye àbá ní tírílíọ̀nù lọ́wọ́, bó bá ti bẹ̀rẹ̀ sí ná 1,000, 2,000, 10,000, 100,000, owó ọ̀padà pàfúkà náà ni. So owó tán, ìfẹ́ tán lọ́dọ̀ bọ̀dá. Owó tán, ìfẹ́ ọ̀tán lọ́dọ̀ Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà. Òun fọkàn sí wípé ọkọ mi ni, nínú òjò nínú ẹ̀rùn, ó yẹ ká dúró tira wa. Òun ti gbàǹgbò òjò, ó yẹ kóun náà gbàǹgbò ẹ̀rùn. Tọ́pẹ́ wá dàbí ìrora lójú máàlù yẹn, lójú ẹni tó pè lọ́kọ ẹ̀. Ó wá pè é pé ìwọ wá, òun ló jẹ́ kí Tọ́pẹ́ ọmọ sunkún bíi pé wá o, wàá kúrò láyìíká fún mi o, because to the best of my understanding, as bí Tọ́pẹ́ ṣe rówó tó tí máàlù yìí sọ, kò lè fi ₦2 million gbalé tán bẹ̀. Ńgbà tó wó fi tán lọ́wọ́ wọn, kí ló dé tí màá yọ advice tẹ̀ pé kó lọ gbalé, tó jẹ́ pé lójijì ló ní kó pack ẹrù ẹ̀, kó máa lọ kókò láyìíká? Ó wá ní jẹ́ ká pretend fáwọn èèyàn wípé a ti separate, a ti depart, a date ara wa mọ́. Kí lẹ̀kọ́ tí yẹn kọ́ wa? Ìyẹn ò níbi tí ó lọ, kò nílé ẹbí, kò nílé ara. Bóyá kó tó di pókó dọ́dọ̀ ẹ ló ti ń gbé nílé uncle ẹ̀. Ń gbọ́ dẹ̀ yà ó fi ilé uncle ẹ̀ sílẹ̀ ló fi wá gbé lọ́dọ̀ ẹ̀. Ọdún mélòó lẹ́jọ́ gbé? Because gbogbo sin yìí, within 2 years ni, within 2 years ni. So eléyìí tó dẹ̀ dùn jù ń bi yí àyẹn náà ní àsìkò tí wọ́n dáwó fún un tó ẹ̀sẹ̀ ṣe surgery tán. Ìgbà yẹn lẹ́sẹ̀ṣẹ̀ pàdé sẹ́ńjì tó nákù ń bi surgery ńlọba lè bá lọ́wọ́ ẹ̀, débi pé ó lè afford 1 million láti fún uncle ẹ̀ tó fún nílé kó máa gbé. Ńgbà tó wá tán, because tó bá jẹ́ mi nìwọ, ká sọ pé Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà ti náwó tán, ìwọ wàá solicit, ó wàá try láti raise owó, ó gbalé fún un. Yorùbá ni ẹni tí ó gbà àkàrà sọnù lọ́wọ́ ọmọdé yóò tó yin sẹ́gbẹ́ àkàrà ẹ̀. Kì í ṣe pé Tọ́pẹ́ bad tó bẹ́ẹ̀ ńgbà tí ìfẹ́jọ wà láàrin yín. Eléyìí náà lọ́wọ́ á rò wípé má jẹ́ kí n já sólò kolombo. At least room and parlour self contained is enough fún láti bẹ̀rẹ̀ ìgbésí ayé ẹ̀ padà. Wọ́n ní gbogbo nǹkan ìní ilé lẹ ti tà tán, àbẹ́yìn ilé ta góòlù tẹ́ ẹjọ́ ná gẹ́gẹ́ bó ṣe sọ bí ó ra góòlù fún mi, ó ra góòlù fúnra ẹ̀, ó tà á, àjọ náà tán náà ni. Èmi náà lówó kan ní mo fẹ́ fi ṣe nǹkan ńgbà owó yẹn náà, àjọ náà tán náà ni. Ogun wo ní bá ń jà tẹ́ ń náwó lé lórí tó fi jẹ́ pé gbogbo owó lẹ̀ ń ná tán? Torí gold, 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 téèyàn bá ta gold, millions of naira ni. Kò sí bí gold yẹn ṣe fẹ́ kéré tó fún Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà, millions of naira ni. Ńgbà tó ta tiẹ̀, tó ta tiẹ̀, millions of naira lẹ kó ń lẹ rí ń bẹ̀. Sóúnjẹ náà lẹ fi jẹ. Kí ni ìṣòro tí ń bá yẹn fẹ́ra tó fi jẹ́ pé gbogbo owó tán dá fún ẹ̀ náà tán? Bí ìyá mi níye báyìí, ìyá mi níye báyìí ló fi dọ́gbọ́n gbowó lọ́wọ́ ẹ̀ tán. Ọ̀wálẹ̀ ẹjọ́ ń fúnra yín lówó ni. Èèlò ni wọ́n ń fún? Èèlò ni wọ́n ń pa? Iṣẹ́ wo ni wọ́n ń ṣe ju ṣe olùṣọ́ lọ? Ìlú wa náà ń dá ṣọ́ọ̀ṣì lówó ọrẹ, ìlú náà ń dá lówó ìdá mẹ́wàá, tó fi jẹ́ pé ìwọ náà wá ń rówó tó ń fún Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà. Owó kí ló ń fún? Sówó tí ó fi repo sí mọ́tò ni? Kò lọ́mọ tí ń bọ́, kò láàbúrò tó dúró lé lọ́rùn, kò lẹ́gbọ́n tí ń bọ́, kò sí ìyá, kò sí bàbá tí ń ronjẹ lọ fún. So torí pé máàlù yìí rí pé ó wà vulnerable, torí ẹ̀ náà ló ṣe rẹ̀ jẹ. Ọlọ́run dáríjì mi o, níbi téèyàn ò sí Ọlọ́run bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n bẹ́ẹ̀ mi tèmi ṣe sọ nìyẹn. Ẹ̀mí mi ò dẹ́n deceive me as a man. Torí ẹ̀ ní máa yìí ṣe rẹ̀ jẹ. So now, ńgbà tó wá tán, ó wá ní kó kú o. Lady yẹn wà forced láti lọ squat lọ́dọ̀ ẹni tí máa ń bá a ṣerun, hairdresser tí ń bá yàn ṣerun. Kílẹ̀ ayé èèyàn worst to the extent pé kọ́lọ̀ mọ́járí kí n wá lọ bá bábà tí ń bá mi gẹrun pé mo fẹ́ squat lọ́dọ̀ ẹ̀. Ṣe mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ tìjú lèyìn ó ti pamọ́ra kéèyàn ó tó narrate story èèyàn fúnru hairdresser bẹ́ẹ̀, kó tó lè accommodate èèyàn pójú ní rójú sàánú? Ṣe mọ̀ iye ibi tí hairdresser yẹn ti rojú ẹ̀ dé? That is number one. Ta ló kọ́kọ́ mọ hairdresser yẹn? Ṣé máàlù yìí ni àbí Tọ́pẹ́? Ṣé máàlù yìí ló mú dọ́dọ̀ ẹ̀? Ṣé kò sọ̀rọ̀ àjọsọ láàrin máàlù yìí àti hairdresser nípa treatment Tọ́pẹ́? How convenient! Ó lóun ti ó ní láti November last year tóun ti wà lọ́dọ̀ woman yẹn, tóun ti ń gbé ń bẹ̀, ilẹ̀ ẹlẹ̀ ló ń sùn.
Was it that bad? Débi pé ru Tọ́pẹ́ ẹ tó pè lọ́pẹ́ ò lè ra mattress, no matter how small, bó jẹ́ 3.5, bó jẹ́ 4.5, gbé ok, ibi tó dúró sí yẹn, láéláé mi ò tẹ́lẹ̀ ẹ́ bá ṣerú ẹ̀. Kó tó fìyàn lẹ̀, ó fi lẹ̀ lé nǹkan kan lọ́wọ́. You will pay the sacrifice láti gbalé fún un, láti bá a set up níwọ̀nba, kì í ṣe púpọ̀. Ra bẹ́ẹ̀dì àti mattress fún, ra tí ó fi mọ dáná fún, kórì nǹkan kan rọ̀gbọ̀kúlé. Ó wá filẹ̀ ló kolombo òyìn nù, oníkọ́ mọ̀ wá sáyìíká mọ́, kẹ́ ẹ pretend pé ẹ̀jọ́ sí mọ́, ọ̀dẹ̀ attend sí mọ́, ó wá sọ sórí ẹkún, ó wá kú nísìnyí, ó wá ń pé.
Mi ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí lè mi dàrú. Àwọn àbúrò ọkọ mi.
Ẹ má jẹ́ kí lèmi dàrú. Òun ò lábúrò, kò ní nǹkan kan. Àwọn àbúrò ọkọ wọn láwọn àbúrò ọkọ ẹ̀ ọgbà tiẹ̀. Can you imagine that?
Ẹ wo àwọn àbúrò ọkọ mi, mọ̀ tí ẹ fẹ́ jẹ́ pé wọ́n fẹ́ jẹ́ ká ní ìsinmi, wọ́n fẹ́ jẹ́ ká ní ìsinmi, wọ́n ò bá sọ̀rọ̀ mọ́. Wọ́n
Ó wà very very painful pé lady yìí kó sọ́wọ́ ni aláì. Mo sì nígbàgbọ́ pọ̀pọ̀lọpọ̀ obìnrin máa kẹ́kọ̀ọ́ ńbẹ̀. Ó kàn kó sọ́wọ́, wà very very unfortunate. Ó kó sọ́wọ́ ni. Ìṣòro tílé ayé wà ní wípé ẹni tó fẹ́ràn èèyàn ń gbà mí, èèyàn lè má fẹ́ràn ẹ̀ padà. Yorùbá dẹ̀ ní àdánù ńlá nífẹ̀ẹ́ ni tá a fẹ́ tí ò fẹ́ ni. Ẹni tó nífẹ̀ẹ́ ojú sóbìnrin lobìnrin máa ń sáré tẹ̀lé lẹ́yìn, àtẹni tó lè parọ́. Obìnrin ò kì í fẹ́ràn ru wa torí ìwà àti sòótọ́ ọ̀rọ̀ fún wọn. Wọn dẹ̀ ní láìkí òótọ́, a máa wà boring to them, and I will always say the truth, but they always see me as someone who is too boring. Kò mọ̀ ju advice lọ, kò mọ̀ ju kó mọ̀ báyàn sọ̀rọ̀ lọ. Gbọ́ mẹ́ẹ́n, ayé ti kó nbí gbogbo yẹn. Ìwọ́dẹ̀ sọ tiẹ̀, ọ́ mójú kúrò. Ó máa ń fún mi ní fọkànbalẹ̀ pẹ̀lú obìnrin.
Kọ́ ẹ mọ̀ pé mo ò sí bẹ́ẹ̀ báyìí. Sọ àwọn nìkan wọ́n kò bá wọn sọ̀rọ̀, àwọn kan dájú kò ní ẹnikẹ́ni ò bá wọn sọ̀rọ̀, wọ́n kò wọ àwọn ẹ̀. Mami, mami, má ní kí ṣùjọba nílé ayé, má ní kí ṣùdá lẹ́bi irú bá mi, má ní kí ṣùdá lẹ́bi irú bá mi.
Ẹ má jẹ́ kí èṣù dalé mi rú. Ilé tó ti dàrú ever before kí wọ̀gán tó rò ó.
Jọ̀ọ́, mommy, do something, please. Mommy, do something. Mommy, please. I don't want my marriage.
Mommy, do something, please. All right, ẹ jẹ́ n play voice note ẹyọ kan péré kí n tó fi ilẹ̀ sọ́wọ́ fídíò ilé tí mo sọ ohun níbi tẹ́ ẹ ti máa rí details ọ̀pọ̀lọpọ̀ nǹkan bẹ̀. All right.
Ẹ̀fọ́ Tọ́pẹ́ ní alẹ́ yẹn nígbà tí mi ò gbọ́kọ̀ wọn. Tọ́pẹ́ ti wá fi message kan sílẹ̀ fún mi kó tó kú. Message náà ni mo fẹ́ kẹ́ ẹ gbọ́ yìí.
Mummy, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó bá gbókùn mi nílé, kó lè sin mí dáadáa. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ kàn máa bọ̀ straight, ẹ bá ti dé junction yẹn, to the left. Ẹ jọ̀ọ́.
Mi mọ́ the last message.
Ẹ gbọ́ nǹkan tó sọ: "Mummy, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kán wá gbókùn mi nílé kán lè sinmi dáadáa." Ó ti mọ̀ pé òun máa kú. "Mummy, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kán wá gbókùn mi nílé kí wọ́n lè sinmi dáadáa." Very very touchy.
I left for Tọ́pẹ́ ní alẹ́ yẹn nígbà tí mi ò gbọ́kọ̀ wọn. Tọ́pẹ́ ti wá fi message kan sílẹ̀ fún mi kó tó kú. Message náà ni mo fẹ́ kẹ́ ẹ gbọ́ yìí.
Mummy, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó bá gbókùn mi nílé, kó lè sin mí dáadáa. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ kàn máa bọ̀ straight, ẹ bá ti dé junction yẹn, to the left. Ẹ jọ̀ọ́.
Kí n jọ kí n jẹ́ kó wá gbé òkú òun nílé kán lè sin òun dáadáa.
Mi ò sọ jù bá ń lọ lórí eléyìí o. So ẹ máa bá full details pàdé nínú ìmí, but ẹ jẹ́ kí n wò ó bóyá mo láwọn èèyàn tí wọ́n ní èrò tiwọn sórí ìṣẹ̀lẹ̀ yìí, ìṣẹ̀lẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ nù ẹ̀yin olólùfẹ́ Àkàndọ̀rọ̀ Awíkonko ti gbọ́ ni. Ojú wo lẹ fi wò ó? +234 904 851 9362 àti +234 915 147 9599, +234 904 851 9362 àti +234 915 147 9599. Ẹ pè sórí WhatsApp ẹ̀. Ọjọ́ ìwò bóyá màá rí kọ̀ọ̀kan tàbí méjì gbà.
Kí n tó máa lọ, kí lè ròyìn sí i? Tí mánu yìí clean, so saint, so saint, bíi saint àbí ò saint. Pápápá, láàrin ìṣẹ́jú 2 tí n bá ti rí tí kò yín ò bá tètè wọlé, wọ́n dìde kúrò ní àyín, wọ́n mọ bẹ́ẹ̀ ṣe lè lọ pẹ̀lú ògo Ọlọ́run. Nbí ayé mi lọ mẹ́mọ́, nbí ayé ń lọ mẹ́mọ́, nbí ayé yìí mi lọ mẹ́mọ́, nbí ayé mi lọ mẹ́mọ́, ayé mi lọ mẹ́mọ́, nbí ayé mi lọ mẹ́mọ́. Ó lágbára díẹ̀ o. So Ọlọ́run ní fi wá fún ọ̀tá mú o, Ọlọ́run ní fi wá ṣòfò lágbára Ọlọ́run. Tọpẹ́ wálé ayé, ó gbé wọ̀nba tó lè gbé ń bẹ̀, ó sì wọ̀nba tó lè ṣe. Àgbà Òṣùgbó fọwọ́ òkun lélẹ̀. Ntọ́ ṣẹlẹ̀ sí Tọ́pẹ́ yóò ṣẹlẹ̀ sí mi àti aláwo òkú, oníṣègùn ọ̀rọ̀run adáhunṣe ò ní gbélẹ̀. Gbogbo ẹni tó wá sáyé, ọpẹ́ ọ̀yá ni yóò lọ alákejì. So kọ́lọ́ mọ́ fi kú tó yáwọ́ pa gbogbo wa, ọ̀run mọ́kànjú, gbogbo àlà ń bọ̀. God bless you, sir. God bless you, sir. God bless you, sir. God bless you, sir. Mi ní wáyé tì lágbára Ọlọ́run. God bless you. Ọ̀run mọ́kànjú, gbogbo àlà ń bọ̀. Kọ́lọ̀ wọn mọ́ kò dé àìmọ́ ṣe sí wa, ẹ̀ ń kú ní tiẹ̀ gbé.
Àgọ́dọ̀ yóò dásẹ̀lẹ̀ fún ṣògùn. Ẹni historical big cinema project. Ará iwájú ẹgbẹ́ èrò ẹ̀yìn ẹ̀gbá. Àgọ́dọ̀ yọ sinimá ní látọwọ́ àrùdá ọ̀rọ̀ Àwíkòkò.
Àgọ́dọ̀yọ̀ ọ̀pá kúkúkú lójú de ìṣẹ́rí gbogbo yìí. Apagboko tán náà só òrùlù wẹ̀wẹ̀ ẹ̀jẹ̀ kalẹ̀. Àgọ́dọ̀yọ̀ ọ̀jàsẹ̀ ẹ̀fọn sóògùn. Ó da yáyá mọ̀ ní fún àfọ̀balẹ̀ ró kì í. Ìṣẹ̀ǹbáyé gbẹ̀ngbẹ̀nẹ̀ kìtàn alágbára tó gbóná girigiri tó da jìnnìjìnnì bolẹ̀ lálẹ́ ó tù ó dáyé. Àgọ́dọ̀yọ̀, a powerful historical fact of Àgọ́ Ọjà. A brutal takeover. Iṣẹ́ ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ ti lọ jìnnà lórí project yìí. Kárí onígbọ̀wọ́ táwùjọ ṣe é lókù. Nítorí àwọn àrọ́mọdọ́mọ wa lẹ́yìn wa ọ̀la tí wọ́n mọ̀ wọ àrọ́bá Àgọ́dọ̀yọ̀ bàbá ìtàn lórí fọ́nrán ní sinimá. Owó bowó owó ńlá la ti ná débi tó dé yìí. Ìdí abájọ nù tá a fi wá onígbọ̀wọ́ táwùjọ gbé kalẹ̀ dúró gbangba gidigba. Kó dọ̀bẹ̀ táwùjọ máa bùlà tó bá jìnnà tán. Tẹlifóònù nọ́mbà yìí ni kẹ́ ẹ máa pè: 09151479599. Tó rọ̀ wá bá ti jọ wọ̀. Polaris Bank account Awikonko TV Advertising Company Limited ní 4091899393 lẹ́wọ̀n máa sanwó sí. Àgọ́dọ̀yọ̀, a cinema project projecting our cultural heritage in Otu Ojire land. Watch out.
Oh, wow, daddy mi kan àbí mummy mi kan sọ ń bí pé àwọn ọmọ reason tí wọ́n fi tí arrest olùṣọ́ yẹn. Lo and behold, ọmọ tí ò ní baba ló dùn ó fìyà jẹ. Bẹ́ẹ̀ ni, because ta ló fẹ́ jà fún? Ta ni ó lọ police station? Ta ni ó sọ pé kí wọ́n arrest?
A ò ní rí jù báyìí lọ, ó dàbọ̀.